Káàbọ̀ sórí ìkànnì Àlùjó. Bẹ́ẹ̀ ni, Àlùjó TV ni ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tí wá tẹ̀ wá nílé, a fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan lónìí. Gbogbo wa la mọ̀ arákùnrin tí wọ́n ń pè ní No Mistake. Arákùnrin yìí, ó ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà látìgbà tó ti máa ń gbé ọmọ oríṣiríṣi olórin wá, rapper, gbogbo wọn ló ń gbìyànjú. Àmọ́ gbé rapper kan wá, bọ̀bọ́ yẹn kọ́pà ni. Bọ̀bọ́ yẹn ń rap. Bọ̀bọ́ yẹn ṣe kí ni? Ó ń rap. Tí a bá rí àwọn ọ̀dọ́mọdé olórin àbí àwọn amúlùdùn tí wọ́n bá ń ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká kún wọn lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi nílé, ọmọ Adékọ́lá rèé o. Ẹ jẹ́ ká jọ wo rapping yìí, ẹ jẹ́ ká jọ wo bọ̀bọ̀ kọ́pà tó rap yìí, ká jọ wo fídíò yẹn, ká jọ gbọ́. Ṣé ẹ rí, tá a bá ti gbọ́ fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, kẹ bá mi drop comment sábẹ́ comment section. Ẹ má gbàgbé o, ẹ follow Àlùjó TV lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká wò.
Okay.
Mo láì bí tiẹ̀.
Son of Mercy is back again. Rap guru. Say, no mistake, ṣe ti ready kí n máa flow ṣá. Torí mo yàtọ̀ sáwọn rappers tẹ́tí post ṣá. Ariwo kọ́, actors yàtọ̀ sí boss ṣá. Ẹni tó náwó ní party máa yàtọ̀ sẹ́ni tó ń ṣá. I'm forever ready bí Yálàndà ti go ṣá. Ìwọ tó bá fẹ́ yá ní fọ́tò, ṣáàdẹ̀ ló máa post ṣá. Come last gidi, ṣo ti rọ́mọ Èkó tí ó jà. Ara ń kan mi bí artist tí ó rí show gbà. Kò sí beat tẹ gbé wá lọ́wọ́ yìí, mo máa flow ṣá. Mo ń rọ́wọ́ mú lọ sẹ́nu, kò dìgbà tí n bá já blow ṣá. Ṣó ni Bob tó bá rí mi tí mo bára gan. Condition ìlú yìí ti fẹ́ jẹ́ kí n máa para gan. Bad economy, ọmọdé tí ń tọrọ bára gan. Nǹkan tọ̀rẹ́ ti fojú mi rí ló jẹ́ kí n máa dáwà gan. Beef, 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 ana beef ya. Ìwọ tí n bá fi ṣe scapegoat, ama beef ya. Iye báàsì tẹ bá fẹ́ ní kẹsọ, ana give ya. Kọ́mọ tó serve mi breakfast, ana leave ya. Wọ́n ní mo cold, ṣé mo dàbí Palmer ni? Ẹ mọ̀ pé jollof Naija yàtọ̀ sí ti Ghana ni. Mo jáde tán, wọ́n rò wípé mo máa stammer ni. State kan jẹ́ one USA, má worry, Alabama ni. Ok, èmi ti ń bọ̀ o, bí fìtẹ́rù pẹ́ ní fún mi lèmi ti ń bọ̀ o. Kẹ́ tó mọ Galatasaray ló sì mẹ̀mí ti ń bọ̀ o. Èdùmàrè fún wa lálàáfíà àtẹ̀mí púpọ̀ o. Ẹ lè ṣe lè pè mí ní fọ́ o, dọ̀dọ̀yọ̀ kan tẹ́tú mi tà sọ́mọ, èmi tún fọ́ o. Tí kò bá sí 1 2 3, kò ní sí fọ́ o. Ọmọ tẹ ló ń gbé Banana Island, lèmi rí ń fọ́ o. Ọmọ Yorùbá ni mí, mo ti dé pẹ̀lú rhymes mi. Mo ti lọ sùn tẹ́lẹ̀, motivation ló rise mi. Àwọn kan dúró pé kí n drop káwọn vibes dey be like Son of Mercy, ṣó ní drop fáwọn fans mi. Back in the game, make we do am like we used to do. Bring any beat, make we kill am like we used to do. Ayé burú, when we dey see bad and we see the good. You fit shank me online, make we see for street and we still be good. Ó yá yín lẹ́nu, mo mọ̀ páwọn kan ti ń feel mi. Thriller lásán lọ́rí, but àwọn kan ní film ni. Jagunjagun kọ́ lélẹ̀, rapper wo ló fẹ́ kill mi? Bẹ́ẹ̀ rí mi pẹ̀lú Netflix, kẹ́mọ̀ pàgbà wo fẹ́ chill ni. I feel the post, make you no dey see am for your side. You be farmer, eh, but we no dey see am for your side. Tọ́ba ti lè help, sọ pé mo ní kọ́ gba kọ̀rọ̀ báyìí. Àtàwọn tó mú wá sínú ní mo ní kọ́ máa sọ̀rọ̀ báyìí. O lè guide kó dẹ̀ too broke at the same time. Má parẹ́ nítorí Richard Mille at the same time. Assembly bell no dey different from the break time. Mo fún yín jẹ lẹ́nu, make you dey chop am for the main time. Nobody bad, I can't you see the rhymes are uniform? Tell those rappers wey pass WAEC to start to write their uniform. Lepa better pass sọ̀rọ̀ bọ̀, no lies, it's not a bully form. Because dem no wear am go school, no mean it's not a unit. Ọmọ líle kọ́ ni mí, but lórí beat mo máa ń bọ̀. Any talent show tí n bá rí lórí street mo máa ń jọ. Àwọn tó fẹ́ bá tù mí máa ń sá lọ tí mo bá ń bọ̀. Èmi máa ń bá rap ṣeré anytime tí mo bá bọ̀. Fans mi ń jíjà mi, àwọn lọ́ní kí n má sùn. Wọ́n tẹ̀ sí gbóúnjẹ dé tí wọ́n ti ń bá mi wá school. Mo rò pé mo máa blow ní time tí mo wá school, but tó ní bó ṣe jẹ́, àwa náà ò kéré nínú last school. If you can do better, don't tell me what have I done. Mo mọ nǹkan tí mo face, no tell me say na bygone. People wey dey for me, dey tell me make I ride on. Tó bá dẹ̀ dogun, no be you go tell me make I buy gun. Ẹ filẹ̀ fún rap ń ṣe nǹkan tẹ́ lè bá mi fà. Mo jókòó tọ́lọ́run yálà tí kò ń ṣe nǹkan tẹ́ lè bá mi fà. Oògùn tó fún mi ni kò ń ṣe nǹkan tẹ́ lè bá mi sà. Mo gbọ́ pé fẹ́ gbé power bike, bọ̀ṣẹ́ má lè bá mi sà. I sit alone, reminiscing all I've been through. Before asking for one, they tell me make I bring two. Show me the way, no be to tell me make I bring two. You buy AK-47, you tell me say na pistol. No be so, bro. Ayé yìí ò pé méjì. Miracle báwo, ẹni tó ti kú ó lè dédé jì. Mo lè pàṣẹ kí jòyè fọbalẹ̀ and I mean am now. Rapper tó bá bẹ́ sí mi, máa gé wọn bí Lamine Yamal. No be new thing, Oro no dey see women. Yahoo yahoo no be work, so una no go see me learn. Má fẹjọ́ pa mí, lọ́gbọ́ story D1 BBN, òun ló kó bá ní ojú, o lè béèrè lọ́wọ́ VDM.
No, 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 no. Mo.